Wa tó lé, ojú wa tó kó.
Ìjọba ìpínlẹ̀ Èkó yóò ṣe òfin tuntun láti dáàbò bo dúkìá àti ètò ọrọ̀ ajé ní ìpínlẹ̀ Èkó. Agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin ní ìpínlẹ̀ Èkó, ìyún Honourable Mudashiru Ọbaṣà, eléyìí tí wọ́n dìbò yàn lẹ́lẹ́ẹ̀kẹta láti bọ́ sípò agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin, ìyún Honourable Speaker fún ìjọba ìpínlẹ̀ Èkó, ó sọ̀rọ̀, ó sì yọ kò mọ́ òkun rẹ̀, ó yànnàná ọ̀rọ̀, ó sọ ọ́ níbi tí ó ti ń sọ̀rọ̀ ìkíni káàbọ̀ ní ibi ìfilọ́lẹ̀ ẹlẹ́ẹ̀kẹwàá fún ilé ìgbìmọ̀ aṣòfin ti ìpínlẹ̀ Èkó. Ó sọ̀rọ̀, ó ní wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní níbi ètò ìdìbò tó kọjá, àgàgà ìdìbò yan ààrẹ, ó ní ibẹ̀ láti rí àwọn kan tí wọ́n kóra wọn jọ, tí wọ́n fi ètò ìdìbò yìí tí wọ́n fi ṣe ẹlẹ́sìn òjẹsìn, ẹlẹ́yàmẹ̀yà. Ó ní ṣùgbọ́n àkókò rèé o láti yànnàná ọ̀rọ̀, láti ti jẹ́ kó yé tẹrú tọmọ wípé oko ò ní jẹ́ tọmọ tí baba kó má làálàá. Honourable Mudashiru Ọbaṣà ó sọ wípé tẹ́ ẹ̀ bá gbàgbé, ó ní níbi ìdìbò yàn sí ipò ààrẹ, ó ní tá a bá gbàgbé, ó ní púpọ̀ púpọ̀ àwọn olùgbé ìpínlẹ̀ Èkó, ó ní wọ́n kóra wọn jọ ní ẹlẹ́yàmẹ̀yà, ẹlẹ́sìn òjẹsìn, ẹ̀sìn tèmi ò bá tiẹ̀ mu. Ó ní ni wọ́n sì ṣe onígbọ̀wọ́ fún olùdíje tí wọ́n fẹ́ràn sí jù. Ó ní pàápàá níbi ìdìbò fún ààrẹ àti ti gómìnà, ó ní ni a ti rí púpọ̀ nínú àwọn Ìgbò tí wọ́n ṣe onígbọ̀wọ́ fún òǹdíje dipò ti ẹgbẹ́ Labour Party, ìyún Peter Obi. Ó ní iṣẹ́ wa rí báyìí, ó ní a gbọ́dọ̀ jẹ́ kó yé wọn wípé eléyìí tí wọ́n kóra wọn jọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí wọ́n ń sọ wípé ìpínlẹ̀ Èkó kì í ṣe fún tẹnìkan o, wípé Lagos State is no man's land, ó ní irọ́ funfun báláwú ló wà ńbẹ̀. Oníṣẹ́ wa rí òfin tuntun tá a fẹ́ gbé jáde yìí, ó ní gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Èkó, ó ní kí wọ́n má fòyà, kí wọ́n má mikàn rárá, nítorí òfin tuntun yìí yóò gbè wọ́n ní tilé toko. Oníṣẹ́ wa rí òfin eléyìí tá a gbé kalẹ̀ yìí, a gbé e kalẹ̀ látàyè ẹ̀yọ́nú eléyìí tí òǹdíje dipò lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú APC fi hàn, èyún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, eléyìí tó fi hàn ní o. Ó ní a ní láti jẹ́ kí ẹrú kó mọra ẹ̀ lẹ́rú ní ìpínlẹ̀ Èkó, kí wọ̀fà náà sì mọra ẹ̀ ní ìwọ̀fà. Oníṣẹ́ rí òfin eléyìí tá a ṣe yìí tí yóò ṣe àkóso lórí ètò ọrọ̀ ajé àti dúkìá ní ìpínlẹ̀ Èkó. Ó ní a sì tún ṣe tán o láti ṣe àtúnṣe lórí ohun gbogbo tó yẹ kí àtúnṣe dé bá ní ìpínlẹ̀ Èkó. Ó ní kí gbogbo ọmọ bíbí ìpínlẹ̀ Èkó torí bẹ́ẹ̀ kí wọ́n lọ fọkàn wọn balẹ̀ wípé àtúnṣe yóò wáyé láìpẹ́, òfin yóò sì jáde. Ó ní ẹ gbọ́, ìpínlẹ̀ Èkó ilẹ̀ Yorùbá ni, yàtọ̀ sí àhesọ tí àwọn kan sọ káàkiri wípé ìpínlẹ̀ Èkó is no man's land, wípé ìpínlẹ̀ Èkó kì í ṣe ilẹ̀ bàbá ẹnìkan. Ó ní káyì ká má gbọ́ ká má rí báyìí ni Paul wí o. Ó ní ìpínlẹ̀ Èkó ilẹ̀ bàbá wa ni, ilẹ̀ Yorùbá sì ni pẹ̀lú. Ó ní pé torí kò sẹ́ni tí ó lè dánrú ẹ̀ wò nílẹ̀ bàbá ilẹ̀ ẹlòmíì. Agbẹnusọ fún ilé ìgbìmọ̀ aṣòfin tí àwọn ará ìpínlẹ̀ Èkó yàn lẹ́lẹ́ẹ̀kẹta, ìyún Honourable Mudashiru Ọbaṣà ló sọ bẹ́ẹ̀.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.